Whoever go collect Anjola from im papa now has a lot of work to do. Ẹ gbójú sókè kẹ́ wòran ayọ̀. Àwọn tó wo fídíò dáadáa ṣe mọ̀ kí mo ti recommend platform tẹ́ ti máa wo fídíò yẹn. In fact, ẹ bá ní 1 hour, 2 hours, bẹ́ẹ̀ ṣe ń ṣe house chores, ẹ máa wo videos yẹn. Ẹ rí àwọn comprehensive amẹ̀bọ táwa ṣe mú wá fún yín lẹ́sẹẹsẹ. Ẹ wo bí Anjola, first born Fathia, bó ṣe di bàbá ẹ̀ mú bí ẹ̀ ń pé, "Daddy, we are back, you go nowhere anymore." Bàbá náà ní, "Ọmọ mi, dúró sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi ń bí. Àwọn ọmọ mi náà, gbogbo wọn kọ́ rọ̀gbà yí mi ká. Ẹ̀yin ni focus mi báyìí, main focus." Ṣẹ̀dá àwọn ìyá wọn sìn, wọ́n ti di second layer focus fún àwọn tí bàbá allow, because for now kò ní ìdí kẹ́ forí gbá gànà títí ti padà sílé ọkọ ẹ̀. Emmanuela náà dẹ̀ ṣì wà ní ilé ọkọ ẹ̀. Ilé ọkọ ẹ̀ literally ni o, asterisk tó lúkálùkù bá fẹ́ lò ní kọ́lọ̀ fún. Ẹ káàbọ̀ sí orí ètò wa. Àwọn ọmọ mẹ́ta rọ̀gbọ̀jì tí Ọlọ́run Ọba fi ta Fathia ní ọrẹ fún King Wasiu Ayinde Marshall nìyí. And yeah, títí bí wọn kan tẹ́lẹ̀ fún ọkọ àkọ́fẹ́ Gbẹ̀ngà Islander bá ṣe gbọ́, ọmọ mẹ́rin ló sọ pé òun bí, ló ní four beautiful girls. Now you can imagine how ìyá kékeré yìí, madam tó wà láàrin tó jọ grandma yìí, mi ní kọ́kọ́ mo sọ o, ẹ̀yin náà ẹ̀ wò wọn dáadáa o, kẹ́ẹ̀dẹ̀ tún wo àwọn comment ibi tí wọ́n ti share àwọn videos báyìí pé, ah, I can imagine how tiny màmá kékeré yìí rí 3 years ago nígbà tí òun àti ẹ̀ tí ìyá àti bàbá ẹ̀ jà. Ọlọ́run ló ń ṣọ́ obìnrin ṣá. Ah, iṣẹ́ obìnrin kò ń ṣiṣẹ́ kékeré. Obìnrin tó bá ti get a hang on her emotions, ah, ó ti ní gbogbo nǹkan. Obìnrin tó bá get a hang on her career or her business, tó wà successful nínú ẹ̀, ó ti ní gbogbo nǹkan. Obìnrin tó bá succeed láti take care health ẹ̀, tí health ẹ̀ ò dábàrú pẹ̀lú issues of life, pẹ̀lú gbogbo factors, ah, ó ní gbogbo nǹkan. Obìnrin tó wá ní àsìkò láti train àwọn ọmọ ẹ̀ tán ṣe é rí, tó tún tún bí tó bí wọn sí ṣe tí ò bá bẹ̀ jẹ́, ẹ̀rí pé ó ti gain ọ̀pọ̀lọpọ̀ nǹkan nìyẹn. Bá a ṣe ń wo fídíò yìí, ẹ jẹ́ kí n tún play ìwọ̀nba ráńpẹ́ ibi tí Anjola ti gbá bàbá ẹ̀ mú bí ẹni pé, "Daddy, you go nowhere, we are in this together."
Ìfi ìpọ́ ọ̀tẹ̀ jẹ̀bú ojúṣàgbọ́lá ọ̀gọ́ yìí ní bàbá mi. Òṣìkà o, òṣìkà fún fẹ́nu ẹ̀wù rẹ̀ àìjáde. Mo wá dúpẹ́ Ọlọ́run Ọba kábíyèsí. Àwùjalẹ̀ kábíyèsí o. Bàbá mi, ẹ kú àìlú òtí.
Àwọn kan á máa argue pé ọlọ́mọ kọ́ ló lọ́kọ. Láti sọ yẹn sẹ́yìn, má jẹ́ ká tún padà sí yẹn. Ọlọ́mọ ló lọ́kọ, especially fóbìnrin tó níwà, tó dẹ̀ ní owó lọ́wọ́. Owó is a defence o. Owó is a defence. Bíbélì gan sọ, ọmọdé pé kó wà nù Kùránì náà. Owó is a defence. Tó bá lówó lọ́wọ́, ayé á wà more comfortable fún ẹ, especially tó bá tún wá ní common sense, kó tún wá ní intelligence sí career àbí iṣẹ́ tó bá mú tó yàn láàyò. Kíyàn rówó tọ́mọ nígbà tí bàbá bá yí bírí, kọ́mọ stand well well, tó yẹ pé nígbà tí bàbá bá yí padà, torí pé àwọn ọmọ òun dúró dáadáa. Kò ṣe pé torí pé ó fọkọ́lẹ̀ ń sìn, kò máa gbá àwọn ọmọ lọ sí school, standard school tẹ́lẹ̀, káwọn ọmọ wá di fìdí jọlẹ̀. Mi ò fi yọ àwọn tó bá ṣẹlẹ̀ sí o. Tó bá yẹ pé bó ṣe lè repackage ara ẹ̀ náà nìyẹn, pé bóyá school tí ọkọ ẹ fi wọ́n sí kó tó di pé ó yí bírí, o ò lè afford ẹ̀ mọ́, ó wá fi wọ́n sí ẹlẹ́gbẹ́kẹ́jẹ́gbẹ́, no problem. Ṣáà focus on what you can go and keep your life and your children's lives moving. That's the kókó. So ṣé àwọn ọmọ mẹ́ta tẹ máa sọ pé bàbá wà nítorí ẹ̀, tí bàbá bá wà pẹ̀lú ẹ̀, tó bá yẹ pé tọ́hún Títí ló kàn lénìí, tí bàbá wà pẹ̀lú Títí, Títí ò dá wà, àwọn ọmọ wà, wọ́n á máa "Daddy this, daddy that." Ṣé tí Wasiu dẹ̀ wà ń sìn, that is the noise he needs around him, his children. Ó ti fi hàn agedegbe ń party yẹn, ẹni òdùn mọ́ kó lọ lárí mọ́gi. Bàbá ti fi hàn wá, ó fáwọn ìyàwó ẹ̀ méjèèjì ní free rein níjọ́ yẹn pé ẹ lọ́ máa ṣe tí èmi àmọ́ mi àtàwọn ọmọ mi á wà alright. Èmi àtàwọn ọmọ mi á ṣe kí ni, á wà alright. Àwa ti rí pé ó ti dá ságbádá méjì, àwọn ọlọ́mọ lẹ́gbẹ̀ẹ́ kan, àǹtí tó wá fọ́kọ nìkan lẹ́gbẹ̀ẹ́ kejì. I will always say it, and if some people who are Emmanuela's staunch supporters, Don't like it, I think they have a right not to like it. But we will not stop saying it. We will not stop saying it. Èèyàn ń learn lesson ni. Wàláì, tá a bá ń fi kinní ṣe master class fáwọn obìnrin, 10 10 minutes every day, kó máa wọnú medulla oblongata wa, kó pọ̀ jù. Torí ẹlòmíì ti wà confused. Ẹlòmíì ti wà, ó ti bẹ́tọ́, ó ti bẹ́ná síbi tó bímọ sí. Mi ì sọ pé gbà mí o, ṣe mọ̀ pé two cases are never the same. Àwọn family kan wà, ó tó kéèyàn bẹ́ná sí wọn kó sá lọ pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kó má rí wọn mọ́ láéláé. But that is extreme cases. In non-extreme cases, ẹ jẹ́ ká tóbi tá a bá bímọ sí ṣe. Ẹ jẹ́ káwa ta ti dàgbà díẹ̀ ká máa model fáwọn young ladies tó ń bọ̀ wípé your marriage is either it works or it doesn't work. If you're having challenges, weather the storm, as long as it's not life threatening and o dey lose sanity ẹ̀. But tó bá ti di pé sanity àti kìíní ti wà compromised, know that you have to brace up o. And in your bracing up, má bà family ọkọ ẹ jẹ́. Ọkọ ẹ ní kò face. Má dẹ̀ wá sórí social media fún validation. Tó bá gbọ́ rẹ̀ wá sí social media, máa bẹ fẹ́ catch cruise ni. Àwa tẹ̀ tún nice pẹ̀lú cruise. À ṣe níwọ̀nba. Kò ń ṣàwọn tó yẹ pọ́n máa enter ẹbí ẹ pé bóyá kó lọ pokùnso. Torí táwọn ẹlòmíì bá mú case ẹ báyìí, wàá fẹ́ lọ bẹ́ lórí Third Mainland Bridge. So we have to just keep teaching ourselves that whether you like it or not, Olomo is the owner of the ọkọ. And Olomo will have more ground if she's a good woman in that man's family. Ẹ lè báyàwó ìyálé ńlé àbí ìyàwó ilé tó ti kúrò kẹ wá fi òpẹ́ yìí lẹ better. You're not better than that ìyá ìyálé o. You're not. In fact, if you are the one now enjoying the husband and she didn't enjoy the husband, it doesn't make you better than her. That comparison is not for you to do. It's for you to face what you are there for and make sure that o fi character ẹ, o fi buy everybody over. Genuinely. Genuinely, do you know how many nights this woman have cried? Pé ọmọ mẹ́ta pẹ̀lú ẹ̀kan tí mo ti bí tẹ́lẹ̀, ọkùnrin wo mo tún fẹ́ lọ ṣíbá? And that is the crux of the problem of a lot of women. Ní pé ẹ́ mo ti bímọ mẹ́ta, mo ti bímọ mẹ́rin fọ́kọ mi, níbo mo fẹ́ kó wọn lọ? Tọ́ọ̀nì bá mi máa fọwọ́ máa gbá wọn lórí. I've seen a lot of comments, and of course, I could see emotions in some people's comments. You know, and have an idea of what they are going through. You have an idea. This is reality of life. If you have a good marriage, by the time you look around you, the next two, three women around you, wàá mọ̀ pé ayé pín sí ayé pé gba ní nǹkan tẹ́lòmíì face ọmọ pé, ah, ṣẹ́yìn nìkan ni wàhálà ṣe wá dé bá báyìí, because wàhálà yẹn ó ń gbẹ̀mí obìnrin mi. Ẹ̀ kàn gbọ́ pé ìyá rísí kan ó kàn sùn kò jí mọ́ ni, àbí ìyá rísí kan ó kàn slump nígbà tó ti sán sínú, nígbà tó ti sọ kọ́mọ kìíní tó jẹ, kí kejì tó jẹ, kí kẹta tó jẹ, kọ́mọ tó lọ sí school, kọ́mọ tó wọṣọ, kóun gan tó lè gbẹgbẹ́ pé kí business ẹ̀ tó lè wà profitable, wàhálà tó máa ṣe. Ṣe ipá wo obìnrin, ẹ jẹ́ ká lẹ́nu. If you're not, I don't know how rich you may think you are, but there's always money to be made. If Dangote can still be hustling, move from cement, sugar, salt, macaroni and move into fuel refinery, ó fi hàn pé everybody else, you can always re-roll your sleeve and get to work. Decide what you want to spend your energy on. I'm talking specifically not to single women now, married women. To those listening to me, it's either you're older than me, you're my age mate, or you're younger than me. Ọgbọ́n ṣẹ́rí, tá a bá ti ń ṣe, tá a bá ti mú story kan tá à ń ṣe, a máa mú ọgbọ́n jáde ńbẹ̀ ni pé, okay, what have I learned from this story? And nǹkan tí mo sọ fáwọn èèyàn tí mo learn from Fathia ni pé ó kọjú mọ́ àwọn ọmọ ẹ̀. She was always going for her children's entire sports. She faced her business. She took care of herself. Tó bá yẹ pé ó ti lọ fi ìrònú ṣe rẹ̀ léṣe, tẹnu ti wọ́ sẹ́gbẹ̀ẹ́, àbí tó ti ronú ronú di steering, tó ti lọ wá ọ̀tá ara ẹ̀ pa. Ṣé a lè ṣe yá àwọn ọmọ ẹ̀ lénìí, àbí Wàsíù á lè look back pé, "I want you back"? Ṣẹ́rọ́ ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, ó gba sùúrù, because right now níláyé tá a wà yìí, tí ò bá fẹ́ married man tó fẹ́ single man, ọkọ ẹ̀ lè yálé rise ẹ o. Kó tó ṣẹ́jú pẹ́rẹ́, á lóun ti fẹ́ ìyàwó mi, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe sí wọlé. Polygamy nìyẹn, àfi tó bá choose, tó bá gbà. Ìwọ tó dẹ̀ fẹ́ married man náà, kó mọ̀ wípé ó ò fẹ́ married man yẹn pé kí ìyàwó ẹ̀ lọ bẹ́ sódò. You cannot claim the totality of a married man. That's foolishness.
Àwọn second wife mi lè máa fẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ yìí, and it's okay. Please just scroll past quickly so that you don't waste your data. You can't marry a married man and expect him in all totality. What happens to his wife and his children? Tó bá yẹ pé o wá láti wá jókòó, tí ìwọ náà ti mọ̀ pọ́n ti gbá ẹ gbàgbó, tó bá yẹ kébi tó ti ń bọ̀ náà, ó dùn, ó tutù, ó wà comfortable, ó ní ṣìdí kúrò ńbẹ̀, wá jókòó síbẹ̀ ni. But nígbà tí life bá dẹ̀ ti happen sí ẹ, tó ti wá di ẹlòmíì tó wá fẹ́ ọkọ ọlọ́kọ yẹn, claim your spot and maintain your sweet spots without being foolish and greedy. Without being foolish and greedy. Look at Emanuela now. A máa wò pé, ah, Wàsíù dẹ̀ ṣe mí báyìí. Èmi tí mo ti enjoy attention for over 2 years. Títí wá padà wá, gbogbo attention yẹn ó bá kúrò, táwọn èèyàn bá lọ́ ń fún mi gbàgbós. I'm seeing a lot of people coming to tell of what she actually did to, what she allegedly, yes, not actually, what she allegedly did to àwọn ọmọ Wàsíù tó kù tó fi di pé gbogbo wọn yí gbirigidi kúrò lẹ́yìn ẹ̀. Ẹ ṣé ẹ̀yin tí ẹ note ẹ̀, ẹ ṣé gan ni. Thank you so much. And we'll discuss it much later. But from the angle of her taking to corrections. Àwọn ọlọ́gbọ́rọ̀ wọn wá sí social media o, àwa ò ráyè wálé yín o. Ẹ̀hẹ́n, but tó bá ti jẹ́ pé nǹkan blogging tẹ́ gbé sórí afẹ́fẹ́, oh my God, we are going to talk about it. And we are going to talk about it real good. Real good. But we are not going to talk about it to trample on you or to make you feel less of a human being or to defame you. No, we don't do that here. We tell it in a very diplomatic and tactful way. Yeah, because even from comment sections here, we learn a lot. We learn a lot. You see some people that really knows the cocoa, they will come. You see some people who cannot even express how they are feeling, but you can feel it from what they've written. We can feel it as well. You see some people that are so much in love, maybe with the person you're talking about, they will express themselves. Wàá rí mi kò ẹni tó ń sọ̀rọ̀ nípa yẹn, ah, kò tiẹ̀ fẹ́ gbọ́. It's all there. It's all good. But nínú gbogbo ẹ̀ náà, I'm bringing us back to that round table of ẹ jẹ́ ká kọ́gbọ́n. Emmanuela, go and befriend or befriend, there's a word like that, your husband's children and their ìyálé. You did not do a good work in these 2 years that you've been married to Wasiu. You were focused on him. Wasiu is an institution. Àbí ká ṣe kù sí podcast mi. Wasiu is an institution. Ṣé rí àwọn obìnrin tán ti bá àwọn ọkùnrin tán dángájíá, tán ní nǹkan, tán lówó, tán lọ́lá. Tó èmi ò tiẹ̀ ní láti popular. Wọ́n understand nǹkan tí mò ń sọ yìí. When you marry an institution, you have to marry him and his institution ni o. You cannot marry him in isolation. Tọkùnrin bá dẹ̀ ti bímọ rí tẹ́lẹ̀, ẹ́ ó ti di institution. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá parọ́ fún ẹ pé òun ò fẹ́ ìyàwó òun ti tẹ́lẹ̀ mọ́, má jẹ́ kó tán tàn ẹ́ pé ìyẹn gan á tún fẹ́ padà, wọ́n máa fẹ́ ra wọn, wọ́n lè máa gbé under the same house. Ìyẹn tún kọ́. Tó dẹ̀ máa wà pẹ̀lú ẹ physically inú ilé, but his mind is somewhere else. Ṣé oríṣiríṣi là ń rí láyé yìí? Torí ẹ̀ la ṣe máa sọ pé àwọn obìnrin, ẹ jẹ́ ká máa kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká máa kọ́ra wa ní ẹ̀kọ́. Life is too short to be spent in nonsense. Do your bits. As obìnrin, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Your children, yourself, your career, your own family. Ká tó wá gbọ́ kéèyàn tó gbọ́ tọkọ odidi. So right now, Fathia is has won. She's winning with her children, and that's it. Whether anybody likes to hear that or not, she's winning. Ọmọ ló gbé jáde yẹn, ọmọ odidi mẹ́ta. Are you playing? Are you playing? Are you for real? Ọmọ odidi mẹ́ta ló gbé jáde yìí. Tí bàbá dẹ̀ wá, bàbá ń ra wọn ródóródó ń jọ yẹn ni ló ń ra wọn. Ẹ fà wọ́n mọ́ mi lọ́rùn sílẹ̀, jẹ́ kán jayé. Anjola di bàbá ẹ̀ mú, bàbá ẹ̀ náà ò jẹ́ kó kúrò lẹ́gbẹ̀ẹ́. Ìfẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ Alimatu Sadiya náà, ọmọ Jẹ̀mílá Ọlọ́ládé náà, ó dúró tàǹdì sẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀, bàbá ẹ̀ jẹ́ kó dúró sẹ́gbẹ̀ẹ́ òun, tó ń sà wọ́n, tó ń fún wọn lówó yá ẹ̀ máa ná. Wasiu has found the sweet spot now. It is now left for the women in his life to ṣe normal. Ẹ bá drop comment ọlọ́pọlọ yín sí comment section. Ire àti ọlá kó jẹ́ tèmi àti yín. Ire o.